Wọ́n mọ̀-ọ́n-mọ̀ gba ìbọn lọ́wọ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ Òkè-Òde nípínlẹ̀ Kwara kó tóó di pé wọ́n gba àwọn Bòròró láàyè láti wọlé tọ̀ wọ́n dẹ́mìí wọn légbodò. Àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Kwara ni wọ́n kẹ́gbàjarè síta lórí àwọn èèyàn 15 tí wọ́n pa lókè-òde nípínlẹ̀ Kwara. Àṣírí tó farasin nípa ìṣẹ̀lẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí í tú o. Bó tilẹ̀ jẹ́ wípé ìwádìí fi hàn wípé ọ̀rọ̀ ọ̀hún ti di bíkú ilé ò bá pani tòde ò lè pani. Àwọn kan ni wọ́n jẹ́ agbódegbà fáwọn Bòròró Fúlàní tí wọ́n fi wọlé tọ̀ wọ́n wá wàá máa dẹ́mìí wọn légbodò láwọn ìlú bíi Babańlá, Òkè-Òde àti àwọn ìlú míì tó múlé gbé ìpínlẹ̀ Kwara, pàápàá lápá ẹkùn àríwá nípínlẹ̀ Kwara. Nínú ìfẹ̀hónúhàn táwọn ọ̀dọ́ ìlú náà ṣe ni wọ́n ti tú àṣírí ọ̀rọ̀ lórí ikú tó pa àwọn èèyàn 15 táwọn karambání ẹ̀dá yìí dẹ́mìí wọn légbodò nífọ̀nà-fọ̀ṣù nílùú Òkè-Òde nípínlẹ̀ Kwara.
Tèmi ní Sẹ̀sán Òkèlè. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ń dùn wá gan, torí àwọn ọmọ ìyá wa tọ́wọ̀n gbowó, tọ́wọ̀n gbẹ́ ní ti tọ́ volunteer ara wọn gẹ́gẹ́ bí security náà ń pa yìí. Ikú tó dẹ̀ ń kojú gbẹ̀ ni òwe ló ń pa mọ́yàn. Àtàwọn gba ìbọn lọ́wọ́ wọn ní alẹ́ ìjẹta, bọ́n fẹ́ lọ service ẹ̀, wọ́n dẹ̀ pa gbogbo wọn lánàá. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn tó gbàbọn lọ́wọ́ wọn, wọ́n mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But kọ́ bá bẹ àwọn ìjọba, kọ́ bá lọ́wọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Àjọ kí lẹ lè sọ pẹ̀lú wọn ní drone kan ṣiṣẹ́ mọ́júmọ́ lọ́jọ́ yẹn pé ó capture kinní kan ní side?
Ẹ wọ́n ní copter kan ṣiṣẹ́ mọ́jú, kó dẹ̀ drop àwọn èèyàn, pé copter yẹn ṣiṣẹ́, kó dẹ̀ drop àwọn èèyàn, pé àwọn dẹ̀ fura pé àwọn èèyàn tó drop, wọn kó ìbọn lé wọn lọ́wọ́ pé kán lọ attack níjọ́ kejì. Pọ̀ kókó ni pé kí ìjọba kó ràn wá lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, torí gbogbo wa ní gbogbo Kwara South, kò sẹ́ni tó lè sùn mọ́, kò sí ẹni tó lè sùn mọ́. Tá a bá gbọ́ kẹ́, kò sẹ́ni tó máa sùn. A dẹ̀ níyàwó, alọ́mọ, àní gbogbo ẹ̀. Àwọn èèyàn ti ń kó lọ lọ, àwọn ti ń kó lọ.
Ariwo "Ẹ gbà wá o, wọ́n tún ti kó Bòròró wàá ká wa mọ́" làwọn ọ̀dọ́ náà ń pa. Ṣebí wọ́n ní ìka tó bá tọ́ símú la fi ń romú. Àá ti ń gbọ́ pé àwọn Bòròró tí wọ́n ń ṣekú pa àwọn èèyàn ni wọ́n tún ń kó wá láti wáá máa léwájú àwọn ikọ̀ tó fẹ́ẹ́ dojú ìjà kọ àwọn tó ń pani nípakúpa. Ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Báwo la ti wáá gbọ́ wípé àwọn Bòròró tí wọ́n ń pa àwọn èèyàn ni wọ́n tún ń kó jáde láti máa léwájú àwọn ọmọ ilẹ̀ Yorùbá lọ́ọ́ kojú àwọn karambání ẹ̀dá tí wọ́n ń fi wọ́n lápè? Àwọn ọ̀dọ́ náà sọ wípé kàkà kí ìjọba lọ́ọ́ wá àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọlọ́dẹ ìbílẹ̀, àwọn ọmọ ológun láti wáá kojú àwọn aṣekúpani ẹ̀dá náà, àwọn Bòròró tí wọ́n ń pàwọn èèyàn ni wọ́n tún kó ìbọn lé lọ́wọ́ àti àwọn nǹkan ìjà alágbára míì pé kí wọ́n lọ́ọ́ kojú àwọn tí wọ́n ń dẹ́mìí àwọn èèyàn légbodò. Àmọ́ ṣé a máa ń fọmọ rẹ̀ bọrẹ̀ ni? Àwọn ọ̀dọ́ náà ní láti dẹ́kun ìpànìyàn tó ń wáyé ní ìpínlẹ̀ Kwara yìí, ohun tí ìjọba ní láti ṣe ni wípé kí wọ́n lé gbogbo àwọn tí wọ́n jẹ́ Fúlàní ṣíaṣíà kúrò nílẹ̀ Yorùbá, kí wọ́n lé wọn kúrò láti lè fòpin sí bí wọ́n ṣe ń dẹ́mìí àwọn èèyàn légbodò náà. Bí bẹ́ẹ̀ kọ́, bí ẹni yínká sẹ́yìn igbá ni.
Tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, agbára wa ò fẹ́ ká mọ́. Àmọ́ ní tí mo lè rí sọ sí ni pé mò ń bẹ Kwara State government, mò ń bẹ àwọn stakeholder wa Kwara South, come immediate withdrawal of Miyetti Allah in our land. This is a pure Yorùbá land. Why Miyetti Allah? Why àbọ̀rọ̀ ń pa wá? Ẹ wá kó bọ̀rọ̀ wá kó wá protect wa. Àwọn ọdẹ wa tá a rí lánàá tó pa lánàá, wọn láti sọ fún wa pé àwọn Miyetti Allah náà lead squad wa bá wọn. So ìdí eléyìí la fi wá sí báyìí pé Kara market, ibẹ̀ náà la Miyetti Allah, ibẹ̀ la bọ̀rọ̀ wà. We don't want Miyetti Allah in our land. Àtẹ̀fẹ́ bọ̀rọ̀ mọ́ ilẹ̀ wa. We want peace in our land.
Lára ohun tó yani lẹ́nu jùlọ ni bí àwọn ọ̀dọ́ náà ṣe ń pè fún títí àwọn ọjà tó wà ní ilẹ̀ Ìgbómìnà pa láti lè rí wípé wọ́n mú ẹ̀dínkù bá ìpànìyàn tó ń wáyé náà. Lára ohun táwọn ọ̀dọ́ náà sọ lákòókò ìfẹ̀hónúhàn yìí ni wípé àwọn owó táwọn karambání Bòròró ẹ̀dá tí wọ́n ń dẹ̀mí àwọn èèyàn légbodò tí wọ́n tún ń jí wọn gbé yìí ń gbà ni wọ́n wá ń ná láwọn ọjà. Púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ òǹtajà láwọn agbègbè yìí, ìyẹn láwọn ọjà náà, ló jẹ́ àwọn ẹ̀yà wọn tí wọ́n sì ń rà tí wọ́n ń tà.
Wọ́n ń ra màálùú kó pamọ́ wọnú igbó lọ láti lọ́ọ́ tẹ̀dó sí. Yàtọ̀ sí èyí, ibẹ̀ ni wọ́n tún ti ń ra ohun jíjẹ tí wọ́n ń jẹ láti lókun-ínú láwọn owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé. Ìdí èyí ni àwọn ọ̀dọ́ náà fi pè fún títí àwọn ọjà tó wà ní ilẹ̀ Ìgbómìnà pa pátápátá títí dìgbà tí ọ̀rọ̀ ètò ààbò yóò fi ní ìyanjú. Àmọ́ ó jẹ́ ohun ìyàlẹ́nu pé àwọn ọba láwọn ilẹ̀ Ìgbómìnà wọ́n máa fárígá wípé wọn ò gbọ́dọ̀ ti ọjà kankan pa nítorí ọ̀rọ̀ ìpànìyàn, pàápàá ọjà Àjàṣẹ́. Wọn ní torí wípé ìjà náà kò mà tí ì dé gbogbo agbègbè kọ̀ọ̀kan, torí ìdí èyí wọn ò lè ti ọjà náà pa. Èyí pẹ̀lú ohun tó bí àwọn ọ̀dọ́ náà nínú, tí wọ́n sì ké sí Ààrẹ Bọ́lá Tinubu láti pa àṣẹ wípé kí wọ́n ti àwọn ọjà yìí pa láti lè dẹ́kun bí àwọn ajínigbé karambání ẹ̀dá bòròró aṣekúpani ọ̀hún ṣe tún lọ́ọ́ ná owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé sáwọn ọjà gbogbo.
Nídìí army barracks níbẹ̀ yẹn, because àwọn people yìí, igbó yẹn láti Bàbá Ńlá tó fi lọ sí Ẹ̀gbẹ́ ní Kogi State, kò sí ìlú kankan bẹ̀ẹ̀ náà máa hide sí. So abẹ Ọlọ́run, abẹ Tinubu kó jọ kó wá kó ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí. A ní ìdí help. Wọ́n ti fẹ́ pa wá tó o. Èèyàn 14 náà pa lánàá, èèyàn 15 náà pa lánàá. Ìtọ́ wa ń gbà wá lọ́kàn, a ní ìdí kí Tinubu give order kán ti ọjà Àjàṣẹ́ ìpa for the meantime. Owó tí wọ́n gbà, cash tó ń gbà, wọ́n fi ń ra màálù, wọ́n fi ń kó pamọ́ ni. Gbogbo àwọn tó ní màálù tí wọ́n lẹ́mìí burúkú kan, wọ́n ti sá kúrò nugbó. So I need help government kẹ́ jọ torí Ọlọ́run. Abrahamu ní try o against government yẹ o, but kí Tinubu náà help wa lórí ọ̀rọ̀ yẹn. I need help. Yorùbá ni wá o, family làwọn àti Tinubu o, Ọlọ́run pẹ̀lú wa.
Àmọ́ ṣá, kí lohun tó lè mú kí ọba àlàyé sọ irú ọ̀rọ̀ báyìí jáde lóhun tó jẹ́ pé wọ́n rí gẹ́gẹ́ bíi ọ̀nà àbáyọ kan láti lè káwọ́ àwọn aṣekúpani ẹ̀dá wọ̀nyí kò? Kí ló dé tí wọ́n fi sọ wípé wọn ò gbọ́dọ̀ ti ọjà kankan pa? Lórí ọ̀rọ̀ ọ̀hún, Ọba Olùpọ̀ ti ìlú Àjàṣẹ́-Ìpó ti fọhùn lórí ọ̀rọ̀ ọ̀hún. Kábíyèsí sọ̀rọ̀ lórí ẹ̀sùn wípé àwọn ọba àlàyé fárígá pé wọn ò gbọ́dọ̀ ti àwọn ọjà náà pa, ìyẹn àwọn ọjà Kárà tó wà nílùú Ìgbómìnà. Kábíyèsí ní bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ Kúmólú. Olùpọ̀ ti Àjàṣẹ́-Ìpó, Ọba Ismail Yahaya Alébíoṣù, nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, sọ wípé bó tilẹ̀ jẹ́ pé òun ò fẹ́ sọ̀rọ̀ lórí awuyewuye náà nítorí pé òun kò fẹ́ kí ọ̀rọ̀ náà tún le jù bẹ́ẹ̀ lọ. Ọba Alébíoṣù fi kún un pé òun lè dáhùn sí àwọn ìbéèrè míì, ṣùgbọ́n tóun bá fèsì sí awuyewuye náà, ó lè tún hú àwọn nǹkan mìíràn míì tó ti rodò lọ mumi síta. Kábíyèsí ṣàlàyé pé lóòótọ́ ni wọ́n fi ọ̀rọ̀ náà tó òun létí, ṣùgbọ́n àlàáfíà ni òun ń lépa, kò sì wu òun láti fèsì lórí ọ̀rọ̀ náà. Ọ̀kan lára àwọn tórí kó yọ lọ́wọ́ àwọn agbébọn ọ̀hún ṣàlàyé kíkún lórí bí ìkọlù ṣe wáyé àti àwọn tí wọ́n fojú rí wípé wọ́n wà nídìí ìkọlù ọ̀hún.
Kó láàrin ìlú tán, the next thing tí mo kàn máa rí, mo kàn rí bí àwọn mẹ́rin bí mẹ́rin bí pẹ̀lú AK-47 lọ́wọ́. Wọ́n ṣe stop, stop, stop. Wọ́n pè stop báwo? Tí n bá tún stop àwọn ilé ìbò, mo fẹ́ rí ₦50 million tó máa béèrè. Mo sábà pé àmì lè stop àwọn ilé. Wọ́n bẹ̀rẹ̀ sí release mọ́tò, wọ́n bẹ̀rẹ̀ sí yan ọbọ̀ ọkọ̀ níbọn. Wọ́n fọ́ gíláàsì méje èmi tó wà lọ́kọ̀ mi, ìbọn bá lẹ́yìn. Wọ́n yìn mí náà. Pàtí bá wá bá mi, wọ́n rò pé bẹ́ẹ̀ máa dúró. Wọ́n rò pé mi ì lè dúró. Kọ̀dọ̀ tí mo sáà gbé mi ní kó bá mi so ẹ̀jẹ̀ yẹn sáà ń pọn, ẹ̀jẹ̀ ń pọn. Mo sáà mo wá mọ́tò lọ. Gbọ́dọ̀ tó pàdé mi lọ́nà, wọ́n ń tọ̀, wọ́n ń tọ̀, mo sáà ń lọ. Mi ì sáré nìkankan rescue.
Gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ń ṣẹlẹ̀ ní àwọn kan ń sọ wípé àwọn Fúlàní ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà, wípé àwọn ni wọ́n ń fín àwọn lápè níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn láwọn ìlú bíi Babańlá, Òkè-Òde àti àwọn míín bẹ́ẹ̀, wípé àwọn gangan ni wọ́n tún ń kóbọn lé lọ́wọ́ láti wáá máa pàwọn èèyàn. Àmọ́ ẹgbẹ́ adaranjẹ̀ tá a mọ̀ sí Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, ti ké sí ìjọba ìpínlẹ̀ náà àti àwọn agbófinró láti kìlọ̀ fún àwọn tí wọ́n ń pe àwọn ní agbébọn pé kí wọ́n tọwọ́ ọmọ wọn báṣọ. Alága ẹgbẹ́ náà, Alhaji Shehu Garba, sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde.
Ní ògbóǹjọ́ oṣù kẹsàn-án ọdún 2025 nílùú Ìlọrin. Garuba sọ pé bí wọ́n ṣe ń ro iṣẹ́ láabi ní ìpínlẹ̀ Kwara náà mọ́ ẹ̀yà Fúlàní tí wọ́n sì ń pè wọ́n ní agbébọn jẹ́ ohun tó léwu fún ẹ̀yà náà lápapọ̀. Alága náà sọ pé ẹgbẹ́ Miyetti Allah kọ́ ló ń ṣokùnfà ètò ààbò tó mẹ́hẹ ní apá ibì kan nípìnlẹ̀ náà. Alhaji Garuba sọ pé àwọn Fúlàní ni wọ́n ń jẹ̀yà iṣẹ́ ọwọ́ àwọn agbébọn jù nítorí pé àwọn ni wọ́n ń gba oúnjẹ òòjọ́ lọ́wọ́ wọn. Ó ní àwọn ọmọ ẹgbẹ́ Miyetti kàn ń ran ikọ̀ ológun tí wọ́n pè ní Operation Lafiya Dole tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ lọ́wọ́ ni àti àwọn ikọ̀ fìjìláńtẹ́ láti gbógun ti ìwà ibi nípìnlẹ̀ Kwara. Alága Miyetti Allah náà wàá rọ ìjọba láti dẹ́kun iṣẹ́ ọwọ́ àwọn èèyàn kan tó ní wọ́n kó ara wọn jọ láti dá rògbòdìyàn sílẹ̀ láàrin àwọn olùgbé ìpínlẹ̀ Kwara fún èrè tara wọn nìkan. Ó sọ pé kí ìjọba kọ etí ikún sí ìpè wọn pé kí wọ́n ti àwọn ọjà ẹran Kwara pa, wípé ìpè náà jẹ́ ìpè èké àti aburú. Garuba wàá fọwọ́ sọ̀yà pé ẹgbẹ́ náà yóò tẹ̀síwájú láti túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún ìjọba Kwara nínú ìgbìyànjú rẹ̀ láti kọjú ìjà sí àwọn agbébọn àti àwọn ìwà ibi míì. Nínú ìròyìn míì la ti gbọ́ pé àwọn agbófinró ya bo ibùba àwọn agbébọn ní Kwara tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínigbé. Bó tilẹ̀ jẹ́ wípé ọkàn àwọn èèyàn ṣì ń ṣe kílokílo, àmọ́ àwọn kan sọ pé ó fẹ́ẹ́ jọ pé ètò ààbò ti ń padà bọ̀ sípò ní ìpínlẹ̀ Kwara báyìí bí àpapọ̀ àwọn ọmọ ogun ilé wa ṣe kọlu ọ̀pọ̀ ibùba àwọn agbébọn nípìnlẹ̀ náà. Àtẹ̀jáde tí agbẹnusọ àgbà fẹ̀tọ́ ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Kwara, Rafiu Ajakaye, fi lédè sọ pé ọ̀pọ̀ ẹ̀mí àwọn ọ̀daràn yìí ló lọ lórí ìkọlù náà. Ìgbésẹ̀ ọ̀hún wáyé lẹ́yìn tí àwọn karambání afurasí agbébọn ya wọ ìlú Òkè-Òde níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí wọ́n sì pa èèyàn 15 tó fi mọ́ baálé àgbègbè kan. Àwọn ikọ̀ elétò ààbò tí wọ́n ya bo àgbègbè náà mú díẹ̀ lára àwọn ẹni ibi náà balẹ̀, ṣùgbọ́n síbẹ̀ àwọn èèyàn àgbègbè Òkè-Òde ni wọ́n wà nínú ìkáyàsókè. Béèyàn bá dé ìlú Òkè-Òde, páropáro ní ìlú ọ̀hún náà dá látàrí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó wáyé gan níbẹ̀. Kálukú ti digbá-dagbọ̀n rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé àwọn ò mọbi táwọn ń lọ ní pàtó, ṣùgbọ́n ó pọn dandan láti sá kúrò nílùú náà nítorí ètò ààbò tó ti mẹ́hẹ. Ìlú náà tí ọ̀pọ̀ èèyàn wà tẹ́lẹ̀ ló ti wáá dá páropáro báyìí. Ìwọ̀nba àwọn èèyàn tó ṣẹ́kù ni wọ́n kó ẹrù jáde sí ibùdókọ̀ láti fi ìlú sílẹ̀. Wọ́n ṣàlàyé pé ìlú Òkè-Òde jẹ́ ìlú tí àwọn èèyàn ń sá wá láti àwọn ìlú tí ìkọlù àwọn agbébọn wọ́pọ̀ sí fún ààbò, ṣùgbọ́n ààbò náà kò dájú mọ́ nígbà tí wọ́n ti ṣe ìkọlù sáwọn ọdẹ tó ń dáàbò bo ìlú. Dẹ́rẹ́bà ọkọ̀ kan sọ níbẹ̀ pé àwọn ọkọ̀ tó ti kó àwọn èèyàn jáde lẹ́nu ọjọ́ kan ti lé ní 200. Ó ní gbogbo ìlú ti tán nítorí ó ṣeéṣe káwọn oníṣẹ́ ibi yìí máa pààrà ìlú náà lẹ́yìn tí wọ́n ti mú àwọn ọdẹ balẹ̀. Wọ́n ti wá ké sí ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ pàjáwìrì lórí ọ̀rọ̀ náà, kí wọ́n sì kéde ìgbésẹ̀ pàjáwìrì àti ìlú ò fararọ, kí wọ́n kó àwọn ọmọ ológun lọ síbẹ̀. Kódà kí wọ́n tún ṣe àgbékalẹ̀ báríkì àwọn ọmọ ológun sí ẹkùn yìí láti lè dẹ́kun ìkọlù àwọn ẹni ibi tó ń dẹ̀mí àwọn èèyàn légbodò lọ́nà àbàdì. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation.
Ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.